Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè wo, iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ pápá ìwọ nà asọ̀tàgbòye, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn ní gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo mà tún kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀ tó ṣe pé ẹ̀yin gangan ní ìtàn Yorùbá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ́rò wa pé bóò ní ìtàn àti àṣà wa àtogún ńlá tá a jogún lọ́wọ́ bàbá wa bóò ní ò sí ní parẹ́. Ẹ̀ mo ṣe mọ̀ lóore òwe tó pé ẹ̀yin tẹ̀ ń ṣe àtìlẹyìn fún wa ní gbogbo ìgbà, tó fi mórí àwọn tó ṣe pé wọ́n ń fún wa ní dátà láti máa fi ṣe ètò ní gbogbo ìgbà. Mo dúpẹ́ òun mọ̀ lóore. Bóyá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá. Ètò Ìtàn Yorùbá ní ètò kan tá a gbé kalẹ̀ tó ṣe pé ó wà fún ìtàn àti àṣà wa nílẹ̀ Yorùbá, tá a ti máa ń sọ fún wa nípa ìtàn tó kún fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tí kì í ṣe àlọ́ tàbí àròsọ. Bá a ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa ṣíà ètò yìí, torí pé bá a ṣe sọ fún wa, láti oṣù kọkànlá ọdún tó ti lọ ni wọ́n ti kọlu péèjì Ìtàn Yorùbá. Wọ́n fẹ́ hack ẹ̀, àmọ́ wọn ò rí hack. Ìdí tó ṣe pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn èé rí àmì ipa àti bẹ̀rẹ̀ ètò, àmì tí máa ń gbé wá pé àti bẹ̀rẹ̀ ètò ni òjì wọn ò rí mọ́. Ẹ rí i pé tá a bá ń ṣètò tẹ́lẹ̀, àmọ́ rí èèyàn 400, 400, 1,000 tẹ́ máa ń join wa live. Ẹ rí i pé ààrin tó tó bẹ́ẹ̀ mọ́, torí pé àwọn tí wọ́n ti kọlu péèjì Ìtàn Yorùbá ni. Torí náà, èyí náà ojúṣe gbogbo náà ni pé ká máa ṣíà ètò yìí.
Àwọn tó ṣe pé a sì lè lọ síbi àmì àti rí kíní àmì bí aláàgùn tí mo bẹ́ẹ̀ tí ó mọ̀ sọ fún wa gbà bá ti follow wa, tí ó mọ̀ sọ fún wa pé a ti bẹ̀rẹ̀ ètò padà. Ìdínú àní bínú ni, torí àwọn ọ̀tá tí wọ́n fẹ́ hack péèjì Ìtàn Yorùbá ńgbà náà, òní wọ́n kọlù ojú òpó Ìtàn Yorùbá. Ìdí nìyí tó ṣe pé àwọn èèyàn bẹ̀ ó fi ń já wálẹ̀. Àmọ́ mo láyọ̀ láti sọ fún yín pé àwọn tó ń follow wa lórí péèjì Ìtàn Yorùbá, pẹ̀lú gbogbo wọn bí ẹ ṣe ń kọlu péèjì wa tó, wọ́n ti lé ní 250,000. Láwọn tó ń follow péèjì Ìtàn Yorùbá, wọ́n ti lé ní 250,000. Ìdí nítorí pé ìwọ náà o lè gbé ìpolówó rẹ, ọjà rẹ, bóyá o fẹ́ tà ní, o fẹ́ rà ní, o lè gbé wá sórí péèjì Ìtàn Yorùbá. Péèjì kan tó ṣe pé káàkiri torí bútòrò àgbáyé ló ti láwọn èèyàn tí wọ́n ń wò. Tó Yorùbá ní pé ibi àròkọ sí báyìí iná ni à ń fi àbọ̀ sí. Tí a bá gbàgbé, ní àárọ̀ tiwa ní orílẹ̀-èdè wa Nàìjíríà láàárọ̀ òní, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2022 yìí, mo ṣe ètò láàárọ̀ tí mo pè ní pé Yorùbá dà gẹ́gẹ́ bí omi adágún tá a lè lọ wájú, tá a lè lọ ẹ̀yìn, tó yẹ pé a kàn ń sàn lójú kan, à ń yípo lóbìrípo ni. Yorùbá ní bí iwájú ọ̀bá ṣe lọ, ẹ̀yìn ó ṣe padà sí. Tí mo sì yànnàná ọ̀rọ̀, tí mo sọ àlàyé nípa ètò àti ìlànà tá a ti ń bá bọ̀ nílẹ̀ Yorùbá. Tọ́rọ̀ bá débi tó dé, báwọn èèyàn ṣe máa ń dìde láti gba ilẹ̀ Yorùbá lẹ̀. Àmọ́ tó ṣe mí láàánú ni wípé tá a bá wò ó, òṣèlú tá ń bá bọ̀ láti bí ọjọ́ mélòó kan, òṣèlú tó ṣe wípé kò so èso rere, kò sì láwọn èèyàn rere nínú. Kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀ tí ò fi so èso rere, tí ò sì láwọn èèyàn rere nínú ni wípé tí nǹkan bá wọn gógó láyé ìgbà tí àwọn tó jẹ́ olùdarí wa nílẹ̀ Yorùbá lónìí tí wọ́n ń bẹ lẹ́gbẹ́ alátakò, wọ́n mọ bí wọ́n ṣe ń kọ́ àwọn èèyàn ta o. Epo gbówó lórí o, oúnjẹ gbówó lórí o, ọmọléèwé ò rí léèwé lọ o. Àmọ́ ńgbà wọn ti ṣe pé ìjọba wọn wọ́n ń ṣe, kò sẹ́gbẹ́ alátakò kankan mọ́ nílẹ̀ Yorùbá. Wọ́n rí ilẹ̀ Yorùbá mú àpò síkún, wọ́n sì mú gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ lẹ̀ síkún fún àwọn ará òkè ọya. Tá a bá wò ó, ó ti lé lóṣù 3 báyìí tí àwọn ọmọ fásitì tí wọ́n ti daṣẹ́ lẹ̀, tó gbogbo ìṣẹ́ fásitì táwọn ọmọ fásitì ti wà nílé. Àwọn ọmọ ti yín, àwọn ọmọ ọmọ ti yín, ẹ̀yin atókùmọ̀kọ àmọ̀nà ọ̀run mọ̀ lọ, àwọn ọmọ ti yín lọ sí private university. Àwọn ọmọ yín wọ́n ń ṣe kí ni? Wọ́n ń lọ fásitì nílùú òyìnbó. Ìmòfin sọ fẹ́yìn akẹ́kọ̀ọ́, gbogbo ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè wa tó gbẹ́ iná làwọn olóṣèlú máa tí wọ́n máa ń lò yègèdè yín, ojú tì yín sọ́tán. Gbogbo àwọn tí wọ́n ra bọ́ọ̀sì fún yín, wọ́n ra gbogbo ẹ̀ fún yín. Tẹ́ bá ti pè wọ́n, ẹ jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn, inú tí yín náà wàá máa dùn, orí yín ò pé. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ fásitì wa, orí yín ò pé. Ìbáwọn ọmọ sáwọn ọmọ tí wọ́n ń bẹ láàrin ti yín, tí wọ́n ń bẹ láàrin ti yín nígbà àwọn Bọ́lá Ìgè tí wọ́n ń bẹ níjọba, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tìjọba lọmọ wọn ń lọ, fásitì ìjọba lọmọ wọn ń lọ. Ọmọ gómìnà wa kan ò lè lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tìjọba. Ọmọ gómìnà kankan ò lè lọ, ọmọ ọ̀nàrẹ́bù kankan ò lè lọ. Tálákà ni wọ́n nù tí ọmọ wọn bá ń lọ fásitì táwa ń lọ lónìí. Nígbà táwọn private university ti pọ̀, bí private university ti ń pọ̀ sí náà láburú ń pọ̀ sí iná ẹni tí torílẹ̀-èdè sì ń bàjẹ́ sí. Ọjẹ́ kò wá sẹ́nì kankan tí ó jáde tí ó wàá pè ìjọba yìí pé tó ẹ gbà wá o. Kò sí rálì, kò sí pé àwa ń lọ láyé Jonathan tí wọ́n bá fowó lépo, láyé Ọbásanjọ́, ẹ mọ bí gbogbo òlu ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe ń daṣẹ́ lẹ̀, wọ́n ń fowó lépo, kò sí nǹkan kan, àṣesíkún náà ni. Ìlà àfimọ̀ páwa là ń fìyà jẹra wa. Yorùbá lọ̀tá Yorùbá, Yorùbá ló kó wa pa pẹ́ fáwọn ará òkè ọya. Sójú yín sì ń jà báyìí, ojú yín ń jà. A ti ṣe ìbò primary Nínú ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù náà ni láti 1993. Àtíkù yìí náà sáà ni yọjà rẹ yọjà rẹ ní bẹlẹ́mi rẹ̀ látọgbọ̀n ọdún, yọjà rẹ náà ni àrókè ọ̀yá fàálẹ̀. Àwọn ọ̀gbọ́n àwa la gbọ́n, ọgbọ́n wa sọ wá wúlò, ọgbọ́n wa tó fòfòfòfò tó bọ́lé àgọ̀, tó bọ́lé àgọ̀, ọgbọ́n Yorùbá nù. Ẹ wá já wò ó, ẹgbẹ́ òṣèlú méjì ló láàmìlaka lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ títí di àsìkò tí mò ń sọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ òṣèlú àkọ́kọ́ ni PDP, ẹgbẹ́ òṣèlú ẹlẹ́ẹ̀kejì ni APC. Mo wá gbọ́ àgbéjáde kan tí ìwé ìròyìn Aláròyé gbé jáde lórí Facebook. Wọ́n ló yẹ kí Yorùbá ó ní ẹgbẹ́ òṣèlú kan, wọ́n ló yẹ kí Yorùbá ó ní ẹgbẹ́ òṣèlú kan tó ṣe pé yóò kó gbolẹ̀ Yorùbá pọ̀. Ìmọ̀ràn ń da lóòótọ́, ó sì wuyì. A pé bá a ṣe ń pariwo tí gbogbo wa ń pariwo, ọ̀rọ̀ ò níyànjú. Ṣùgbọ́n alábọ̀dé ò lè tán nínú ọmọ Yorùbá, alábọ̀dé ò lè tán nínú ọmọ Yorùbá. Gbogbo àwọn ọ̀tá Awólọ́wọ̀ ọjọ́ kìíní, àwọn ni wọ́n ń pera wọn lọ́rẹ̀ẹ́ Awólọ́wọ̀, àṣẹ́kùbọ̀ wọn àtọmọ wọn lọ́rẹ̀ẹ́ Awólọ́wọ̀ lónìí o. Àwọn ni o, àwọn ni o. Ní ìgbà tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ń ṣe ìjọba ilẹ̀ Yorùbá, ayé rójú, ìlú tòrò, mo fẹ́ lọ ṣètòkè ni ló kó bá wa. Kí ló gbẹ̀yìn òun àtàkíntọ́lá? Àjàǹtúkàǹtàgbáàrí ni wọ́n sọ wá dáadáa, wọ́n mọ̀ wá. Ọ̀kánjúà wa wá bẹ̀rẹ̀ sí ní dàgbà, ó bẹ̀rẹ̀ sí ní dàgbà, ó bẹ̀rẹ̀ sí ní dàgbà, ó bẹ̀rẹ̀ sí ní dàgbà. Nígbà ẹnìkan ní owó ju odidi stéètì kan lọ tí ò tó tó, tẹ́nìkan ṣoṣo lówó ju stéètì kan lọ tí ò tó tó. Ibi tẹ́ ẹ bá dé, ẹ ti rí n tẹ́ ẹ fẹ́ rí, ẹ jí ni o, wọ́n fún yín ni o, ẹ rí ihe ni o, ẹ gbà ni o, ẹ ti ní n tẹ́ ẹ fẹ́ ní. Kí lẹ fẹ́ fi lẹ̀ fúnlẹ̀ Yorùbá? Síbi táwólọ́wọ̀ inú ìbànújẹ́ lawólọ́wọ̀ filẹ̀ Yorùbá lẹ̀ sí tó jáde láyé sí. Inú ìbànújẹ́ náà lẹ́yìn náà tó fẹ́ filẹ̀ Yorùbá lẹ̀ sí tẹ́ jáde láyé sí. Oko ẹrú tá a wà, tá a ló kó wa wọbẹ̀, tá a ní ọ̀wà kó wa jáde? Ọbásanjọ́ ẹlábíọ́lá ẹ̀ ṣe mẹ̀sáyà, ẹ̀yin náà dé, ẹ̀yin náà ṣe mẹ̀sáyà. Yorùbá ò tí ì ní mẹ̀sáyà. Ta ni ó kó wa jáde? Torọ́rọ̀ ní ìsìn báyìí, ọgbà kájọ máa rò ó, kájọ máa sọ. Láàárọ̀ àwọn èèyàn ní mò ń bínú, mò ń bínú, mò ń lórí wọn ò pé sórí wọn pé. Ẹ fi pípé orí hàn mí nínú àwọn aṣíwájú wa, ẹ fi pípé orí hàn mí gbogbo àwọn aṣíwájú wa. Èwo ló lè rìn tó lè sọ̀rọ̀ tá à ní sọ lóko? Aníyìkáyé ò sí nínú wọn mọ́, aníyìkáyé dànù wọn. Èwo ló lè rìn tó lè yan fanda káàkiri gbogbo ilẹ̀ Yorùbá? Èwo ló lè rìn tó lè yan fanda káàkiri gbogbo ilẹ̀ Yorùbá? Ṣèbí èèyàn wọn Oríyọmí Àmùsáàtì, wọ́n gbé lọ Àbújá lásán, kò tó 24 hours wọ́n dá padà síbàdàn. Gbogbo òlú jáde, wọ́n lọ pàdé rẹ̀. Ó ń bẹ láàrin èrò, ẹ̀rù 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 aráàlú ọ̀bá, aráàlú náà bẹ̀rù rẹ̀. Ó ń dì gbogbo èèyàn ń dì mọ́, wọ́n gbé tìlù tìfọn. Ìyìn tá a fẹ́ nù tẹ́ ń pè lásìwájú nù. Mo èé fowó ra yìí, Ọlọ́run ní fún yẹn, ìwà èèyàn sí ni. Bọ́ ọ bá lọ ọjọ́ lẹ́sẹ̀lú, tọ́ bá lọ lè náwó ṣe gbogbo ẹ̀, ó lè fowó rà ní ọjọ́ kan ló sì mọ́. Ṣé owó lórí Yomi Hamzat wá fáwọn tó jó láti airport ńbàdàn tí ń sì fi ẹsẹ̀ rìn dé ọ́fíìsì rẹ̀ lọ́jọ́ lọ́nà ọjọ́? Ibẹ̀ ló yẹ ká ti ronú ara wa, ló yẹ ká ti ronú ara wa. Èèyàn nú o, táyé yẹn o, ìwà iṣẹ́ ni. Ló yẹ ká ti ronú ara yín. Ẹ̀yin wèrè wèrè nàkí, ọyẹ wọn ó tún di yín wò mọ́ mọ̀ pé irú ọwà ń di yín, ìrú ọwà ń di yín. Ẹ̀yìn aṣíwájú Yorùbá, wèrè nàkí lọ́pọ̀lọpọ̀ yín dáradára. A sì ń fìtàn ṣàlàyé.
Mo sọ̀tàn Àfọ̀njá lẹ́yìn ikú Àfọ̀njá, mo bá débi ogun Òṣogbo, lẹ́yìn ogun Òṣogbo. Ìbẹ́yìn mo fi kìlọ̀ fún jọ́ náà lọ́hùn pé ikú tó pẹ́ lẹ́dí ẹ̀ sótún yẹ kó pẹ́ léwúrẹ́. Kẹ́ ẹ mọ táwọn kìíní ìfojú wa rí, ẹ mọ iye ọba tó bá lọ, ẹ mọ iye baálẹ̀ tó bá lọ, ẹ mọ iye kàkàǹfò tó bá lọ, ẹ mọ bílẹ̀ Yorùbá ṣe dàrú tó ní rúdurùdu, ẹ mọ iye ìlú tó tú. Orí yín ò sì pé, orí yín ò pé. Ajá rẹ̀ náà ni Fáyọ̀ṣe. Gbogbo yín ẹ̀ lè pera yín kẹ́ wà bí ọlọ́gbọ́n. Bí mo ṣe fẹ́ràn Fáyọ̀ṣe tó pé onílàákàyè adáradá adáradá, torí ìgbà táwọn tó débẹ̀ kò táwọn Fúlàní ọ̀rọ̀ ayé mi kọ́rọ́ kí wọ́n mí ní Èkìtì. Nígbà gómìnà débẹ̀, wọ́n tó ń rọ́lá tí wọ́n ń lò lẹ́kìtì. Ẹ lọ bè láyé Fáyọ̀ṣe. Fáyọ̀ṣe lọ́dún gbé pẹ̀lú wọn gbé kí ní jẹ́ bẹ́ẹ̀ ní tá à ń pè lásìwájú nù. Fáyọ̀ṣe ńlọ́wọ́ á dìbò primary ìní Èkìtì kankan ọ̀wá delegate kankan, aṣojú kan lẹ́kìtì mo ọ̀wá dìbò ẹyọ kan fún Fáyọ̀ṣe. Alábòsí ni ọ́. Tá a lọ tàbò rẹ fún? Alábòsí ni ọ́. Síbẹ̀ náà lọ wàá dá ńlé tí ìtọ́ bá fi lè mọ̀ mú Fáyọ̀ṣe rí ìbò ẹyọ kan ní ìpínlẹ̀ Èkìtì, ajẹ́gbẹ́ nǹkan ti burú tánu. Kí Fáyọ̀ṣe ó fi ìlú lẹ̀, kó fi ìlú lẹ̀ ló pé nǹkan ti dàrú tán yányán. Ìwọ tó o ṣe gómìnà tí o gbajúmọ̀, tó ṣe pé láyé Ọbásanjọ́ ọba pò ó tún wá padà sórí àpèrè nígbà tó tiẹ̀ tún léwu jùlọ padà, ọ̀wá dìbò ọ̀wá rẹ̀ yọ kan ṣoṣo. Délé Mọ̀mọ́dù náà ríbò kan. Ẹ̀ ń tàn wá ni. Ẹ̀ ń ṣaṣíwájú ọmọ Yorùbá, aṣíwájú alátẹnujẹ nìyí. Bọ̀dá mi Délé Mọ̀mọ́dù, aṣíwájú alátẹnujẹ nìyí. Gbogbo yín alábòsí nìyí. Ẹ̀ wá ríbò kan. Níbo Yorùbá lọ? Bí gbogbo èèyàn bá tiẹ̀ mọ ibi tó yẹ kí ká dorí kọ, kìí ṣerú Délé Mọ̀mọ́dù. Ọgbọ́n nínú, ọgbọ́n níta, ọmọ èèyàn, ó sì mọ ìlú, ọmọ òṣèlú. Ó kúrò lẹ́ni tí wọ́n lè fọpọlọ rẹ̀ ṣeré. Ẹ̀gbọ́n mi Délé Mọ̀mọ́dù, ó kúrò bẹ́ẹ̀. Ìròyìn náà wá wà lára àwọn tí wọ́n ń dà síbòsíbò torí kíni? Ṣé torí kíni? Ibi tó o dé yìí, Ọlọ́run ti gbé ọ̀gá. Ìbí wọ́n lọ sọ dájọ́ tábíọ́lá kọ́ fọ́ ní ṣe £2,000 kọ́ lọ lábíọ́lá fọ́njọ́ náà lọ. Nígbà tí ìgbà náà lọ, ìwọ náà jáde sọ ẹni tó ti sóore kàbìtì bẹ́ẹ̀ náà fún. Èmi náà ó wù mí o, mo sóore kàbìtì rú tábíọ́lá ṣe fún mi tó sọ ọ́ dé èèyàn, ta ni ìwọ náà ṣe fún? Ẹ̀yin ìrànlẹ́ dáradára. Ẹranko ẹranko ń bẹ ní APC, wèrè ń bẹ ní PDP. Ẹ dáradára ò sí. Mo mọ tí mò ń sọ. Àní wọ́n ti ọjọ́ ọ̀la Yorùbá wọ́n ti bàjẹ́. Ká sì padà lé, ká pera wa, ká sì dúró, ká sì wàrà wa lóṣooṣù ọwọ́. Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ dáradára, ká sì ra wa lóṣooṣù ọwọ́. Ṣèbí gbogbo iléeṣẹ́ Dangote lẹ́ ń gbélé lọ́wọ́, Fúlàní lẹ́ ń gbé gbogbo iléeṣẹ́ lé lọ́wọ́. Tí Dangote bá ti ṣe ṣúgà, ṣúgà ọba wọn. Bí Dangote ṣe yọ̀, iyọ̀ ọ̀wọ́n. Nígbà Dangote tọwọ́ bọ sìmẹ́ǹtì, sìmẹ́ǹtì wọn. Gbogbo nígbà tọwọ́ bọ Indomie, Indomie wọn. Gbogbo tí Dangote bá ti tọwọ́ bọ̀ báyìí, wíwọ́n ní wọ́n. Kí ló sì fà? Àwọn olówó wa wọ́n ń pín, wọ́n ń fún òróró ara tiwa ni. Ṣé ẹ̀ làwọn kún rà ń bẹ̀? Bàbá àwọn kí ló fẹ́? Kí ni? Ta ni ó ṣòfin pé kọ́ mọ̀ wọ́n? Ta ni ó ṣòfin pé kọ́ mọ̀ wọ́n? Ẹ sì jìyà láyé, ẹ jẹ lọ́run. Gbogbo ìbànújẹ́ tẹ̀ ń kó bá lu, ẹ jorí burúkú yà láyé, ẹ ráre kú ni, ẹ ráre kú ni kẹ́ tó jẹ́rìí àánú sàárè. Ẹ rò pé Pásítọ̀ Adébóyè, bàbá wa ní Rìdíìmù, ṣe ẹ rò pé orí bàbá kú? Bàbá ní 80% ọrọ̀ ajé Nàìjíríà wọ́n ti kó ni wọ́n ń kó, wọ́n ń kó ni. Èyí náà wá dúró owó, $35 million, $35,000, $35,000, that's ₦21 million fásojú kọ̀ọ̀kan, fún aṣojú kọ̀ọ̀kan. Lórí kíni? Fásojú kọ̀ọ̀kan. Ẹ wá wo bó wá ṣe ya yẹ̀yẹ́. Davido pariwo ní ìsìn, ó ní tá a bá ṣọ́ra, dọ́là ó di ₦1,000. Mo ní kí ni? 1,200 ní lọ, ẹ̀ ń tẹ́ra yín. Dọ́là ti di 600, àwọn kan tún ní ₦610 ní dọ́là báyìí.
Ayé sì ń bàjẹ́ lójú ayé yín, ẹ sì ń yọ̀. Ẹ sunkún kẹ́yìn ni, ẹ sunkún kẹ́yìn. Gbogbo yẹn ẹ̀yà síwájú wa Nàìjíríà àti ilẹ̀ Yorùbá, ẹ sunkún kẹ́yìn ni. Ẹ lọ béèrè, ẹ sunkún kẹ́yìn ní ìta àjọra wọlé yìí mọ̀ fìtàn yín létí. Ẹ sunkún kẹ́yìn. Kò sẹ́ni tó ṣerú tá ẹ ṣe ńlẹ̀ Yorùbá yìí tí ò sunkún kẹ́yìn ayé rẹ̀. Ẹ sunkún kẹ́yìn ni, àfi tẹ́ ẹ bá gba Yorùbá kúrò lóko ẹrú. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ṣe bí tí Bọ́lá Ìgè fẹ́ ṣe ní tẹ́ fi pa Bọ́lá Ìgè, tẹ́ fi pa Bọ́lá Ìgè. Sáà mẹ́tọ́ pa Bọ́lá Ìgè dọ́là àbí mo kú ti fi fídíò ń tàrí tí Bọ́lá Ìgè sọ pé by year 2000 àti ní plan ìpè láàrin 20 ọdún nísìnyí á kúrò nínú àárín àwọn wèrè àbá tí wa lọ. Ṣe é jẹ́, ṣe é jẹ́ wọ́n ṣe máa tàn yín nù nígbà wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ kárakára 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 fúnlẹ̀ Haúsá kọ̀tán ọ̀kadì. Tambuwá, Tambuwá tí èso máa lè Tambuwá dé ta. Mo kí yẹ́ ẹ̀yin èèyàn mi o. Ó wojú àwọn èèyàn, ó wojú àwọn èèyàn. Tambuwá wojú àwọn èèyàn wa látàpá àṣàlẹ̀, ọmọ wọn lójú. Tambuwá sọ sínú ẹ̀mí rẹ̀, mí sì mọ̀ ta. Tambuwá sọ sọ́kàrà rẹ̀, mo sì mọ̀ pé ọ̀làwọ̀ Yorùbá ó mú gọ̀. Ẹ̀yin dìde ẹ̀ ṣẹ̀rú kú ni. Mo kí yẹ́ ẹ̀yin èèyàn mi darí, ẹ̀yin èèyàn mi ọlọ́lá jùlọ ní ilẹ̀ Haúsá lókè ọ̀yà. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé ìlọsíwájú ilẹ̀ Haúsá ìlọ jẹ mí ló ṣe kókó lóòkàyà mi. Èmi èsì àwọn Yorùbá òpònú àtàwọn Ìgbò dìdìrìn tó ṣe yí pé wọ́n jẹ́ 17, àwa jẹ́ 19, tí wọ́n sì láǹfààní láti mú méjì tó tún wà lápá àṣàlẹ̀, Kogi àti Kwara mọ́ra, táwọn ọ̀jẹ̀ 19, táwọn padà sí 17. Wọn ò mọ̀ ní làákàyè, orí wọn ò mọ̀ sí pé, ṣùgbọ́n ẹja jóyè wọn pé àwa jù wọ́n lọ. Tábúwánú o, èmi lèmi ń tú o, bí ṣe sọnù ọkàn, bí ṣe sọnù ọkàn lèmi sì ń mọ̀. Torí náà, bọ̀dá mi Àtíkù, ẹ̀ka rè èyí tí ó wù mí ni wípé kí ipò ààrẹ yìí kó sì máa wà lọ́dọ̀ wa. Tẹ́ ẹ bá tiẹ̀ wo Sokoto bọ́ńtò rúùlà wa, a mọ rúùlù àwọn dìdìrín Yorùbá torí wọn ò pé. Torí náà, ẹ̀yin èèyàn mi ní North West, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí yín o. Àwa la ní ìbò tó pọ̀ jù. Mọ́ pé tẹ́ ẹ bá dìbò fún mi, ìbò mi yóò ṣe ìpalára fún ti bùrọ̀dá mi Àtíkù. Yóò sì a sì ti gbọ́ pé orí àwọn dìdìrín fẹ́ máa pé díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n ti fẹ́ máa pa ìbò pọ̀ mọ́ Wike. Torí náà, gbogbo òbò tẹ́ ẹ bá dì fún mi, mo fi tọ̀rí tọ̀yàyà mo sọ pé mo juwọ́lẹ̀ o, mi ò kó pamọ́, ẹ dìbò fún bọ̀dá mi Àtíkù. Gbogbo wọn pariwo, àwálẹ̀ kú òbí ẹ ṣe pariwo ọ̀tán, wọn bá dìbò, Àtíkù bá nà yín mọ́lẹ̀. Fúlàní àwa kú òǹbí èèyàn. Ẹ wá já bọ́ sínú oko ẹlẹ́ẹ̀kejì, igbó tù tá a wà. Bàbá mi o, Chief Bọ́lá Ahmed Tinubu Jagaban, mo kí yín, ẹ kú fọmọnìyàn ṣe. Kèé ṣe àlọ́, kèé sì ṣe rọ́. Tí wọ́n bá sọ pé nínú ẹni tó fẹ́ràn Tinubu, ẹ̀yin gan mọ̀ pé mo fẹ́ràn yín, torí wípé ìṣèjọba yín, Èkó mo wà nígbà náà lọ́hùn. Mo mọ sẹ́ ribiribi tẹ́ ẹ ṣe, mo sì mọ tí wọ́n fojú yín rí. Ó wù yín ká ẹ sọ Èkó kí local government wa náà pọ̀ kó kú òlógún. Ìbọn bá ṣẹjọ́ ọmọ wa ni ò gbà fún yín tó gbógun tì yín. Ọmọ gbẹ́sẹ̀ lé owó àwọn ìjọba ìbílẹ̀ nígbà tí wọ́n ń gbádùn lókè ọ̀yà, ń fi ara ní Èkó. Àmọ́ àdúpẹ́, ìyàtọ̀ jẹ yín gbà náà, ó jẹ́ kó rí ìwọ́ ó pé ẹ lọ́gbà àtinúdá, ẹ sọ Èkó di ìlú ọlọ́rọ̀ àti ìlú ológo. Ẹ wá ṣe é o. Bọ́lá Ahmed Tinubu, mo mọ̀ pé tẹ́lẹ̀ tí ń bẹ lẹ́mìí yín ni pé bí Yorùbá ó ṣe dá dúró, ẹ ti sọ́rí àwa ní lọ́wọ́. Àmọ́ torí wípé káyọ̀ lè rójú kìlú ó lè tùbà, tẹ́ ẹ rò pé kàǹkan náà ni wá, tẹ́ ẹ dọ̀rẹ́ àwọn Fúlàní àpàpàǹdodo yìí. Ṣèbádẹ́hùn tẹ́ ẹ jọ ṣe pẹ̀lú Buhari, sáà kan ni Buhari ó ṣe ní gbogbo wa mọ̀. Sáà kan parí tán, ẹ̀yin ni wọ́n máa ń ta fàábà ní wọ́n máa ń sọ̀kò mọ̀. Mo rántí pé ńgbà tí Buhari wá sí Èkó kan, ọ̀rọ̀ tó mọ̀ sọ, Ìní wípé dìndìnrín kan ò lè jókòó lẹ́kọ̀ọ́ ń bì kọ́ máa pàṣẹ. Ẹ̀yin ní bá wí, gbogbo alamọ̀, gbogbo alamọ̀. Ẹ wá sí é, ẹ lọ́mọ lẹ́yìn dáadáa. A sì ní pọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín tó fẹ́ sọwọ́ gbé, tó fẹ́ ya láìmoore, Ọlọ́run gbẹ̀san lára wọn, ojú tì wọ́n. Bàbá, mo fi mọ̀ pé àkàndá Ọlọ́run ni yín, bàbá mi Bọ́lá Ahmed Tinubu. Ọ̀ṣínbàjò gan fẹnu ara rẹ̀ sọ, ó lé mi, òun ò lè dìbò kánsílọ̀ kóhùn ọ wọlé, ẹ̀yin lẹ sọ di èèkàn. Àdúpẹ́ o, àdúpẹ́. Ṣùgbọ́n yáágbó yáájù ẹ̀ ká ṣọ́ra. Ẹ̀ẹ̀kan báyìí lọ́dẹ afífìlà périn iní níyì mọ̀ ẹ̀ẹ́dí nígbà wáṣẹ̀ bàbá mi Bọ́lá Ahmed Tinubu. Alágbára kan, ọdẹ ni, wọ́n dìtẹ̀ rẹ̀ nílùú, wọ́n bá lé ọba lọ sílùú kan. Nígbà ó dé ìlú yìí, ó ti ń gbé bẹ́ẹ̀, wọ́n gbà á gẹ́gẹ́ bí ọdẹ. Ọwọ́ adijọ́ kan o, erin bá yagbó yagbà, erin bá forí láàrin ìlú. Gbogbo ìlú rọ́ gìrìgìrìgìrìgìrì, ẹ gbà wá o, ẹ gbà wá o, erin ni o, àríwú eléèrí o. Ibi tó ti ń rẹjú lọ́wọ́ ló ti dìde, ọ̀pá kájà aṣọ fìlà tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó mú, ó fi lérí. Erin ọ̀hún dà? Ó nù. Gbogbo àwọn èèyàn sá lọ. Ó ní kíni, ó sì sí fìlà lórí wọn lójúmọ́ erin. Erin sì wó, ó ṣubú lulẹ̀ lógèdèǹgbé bíi inú gbogbo ìlú dùn. Wọ́n pariwo, aládàá ń yàdá, aláàké ń yàké. Erin tí ọdẹ afẹ́fìlà péré tọ́pa ẹni gbogbo wọn pa ọ́, wọ́n jẹ erin tán, kò tọ́jọ́ kò tó sùn. Yorùbá bá dé o, bàbá kábíyèsí o, agbádùn erin o, ẹ sì láwọn bàbá yín lọ́tẹ̀lú yìí, bàbá wa ni ẹni tó mú fìlà tó jù mí erin tó kú, ara wo la mọ̀ kó tún kù lọ́wọ́ rẹ̀, bóyá yóò tiẹ̀ sọwọ́ báyìí sáfẹ́fẹ́, gbogbo ìlú ọba dèrè. Nígbà òdìjọ́ kejì, kábíyèsí pọ̀ ọdẹ afẹ́fẹ́ péré. Ẹ ǹlẹ́ o bàbá wa, yín tó ṣẹlẹ̀ ní wípé ẹ̀yin irú alágbára báyìí, agbára tẹ́ ẹ ní ti pọ̀jù kẹ́ ẹ máa gbé láàrin ìlú lọ. Ṣe rí apá òkè lọ́hùn níbi táwọn ẹ̀gán wà, àwọn erin kankan, ẹ lọ múlé bẹ́ẹ̀, ẹ káwọn aya yín àtọmọ yín. Ọdẹ afẹ́fìlà pé ní aká sẹ́yìn lé mi lù á lé yín. Ẹ̀ẹ̀kan lọ́dẹ afẹ́fìlà pé ní ẹ níyì, wọ́n lè kú òun lù lórí oore tó ṣe wọ́n. Ìtàn yìí ti yín nù Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kí ló wá jẹ́ kí n sọ ìtàn yìí? Ẹ wá jẹ́ ń gbé fún wa. Ìfẹ́ pẹ́ lórí àròyé, ìsìnlẹ̀ àkàwé níta kankan mú wá lónìí lálẹ́. Ẹ jẹ́ àjọ wò ìbò abẹ́nú APC ló kù báyìí tá a fẹ́ dì. Àwọn aṣojú délígéètì tí wọ́n lọ, ẹ jẹ́ àjọ sọ bó ṣe rí. Ẹ já bẹ́ẹ̀ láti apá ilẹ̀ South South, àwọn Niger Delta nǹkan kan. Àwọn èèyàn mẹ́rin ló jáde níbẹ̀ báyìí tó ń léwájú, èèyàn mẹ́rin. Aṣojú tí wọ́n fi ilẹ̀ ń bẹ̀ ó jẹ́ 357 láwọn aṣojú tí wọ́n dìbò ìbò primary láti yan ààrẹ. Ẹ̀já wa bá sọ́dọ̀ àwọn èèyàn wa Kedu, ilẹ̀ Yíbò, South East, èèyàn mẹ́jọ ló jáde ń bẹ̀. Aṣojú táwọn wá ní ó jẹ́ 288. Àwọn ni wọ́n láṣojú tó kéré jù, 288. Ẹ̀ mọ̀ bá mi dé o. Ẹ jẹ́ wá bọ́ sílẹ̀ Yorùbá, ilẹ̀ òtù òjíire, ilẹ̀ Odùduwà, èèyàn méje ni ló fojú hàn tó ń léwájú tó jáde ń bẹ̀. South West, àwa lápá ọ̀dọ̀ tiwa, àwa náà sì lẹ́nu kejì tó ní máa ń ní aṣojú tó pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ lápá àṣàlẹ̀, àwa la láṣojú tó pọ̀ jù, jẹ́ 411, 411. Tá bá wá wo aṣojú ti South South, 357, aṣojú ti South East, 288, aṣojú ti South West ilẹ̀ Yorùbá, 411. Gbogbo aṣojú tá a ní lápá àṣàlẹ̀ ó jẹ́ 1,056, 1,056. Mo dúpẹ́ gan ọlọ́wọ́ bàbá mi Ọ̀túnba Kọ́lá Olóòtú Mọ́gàjílẹ̀ Adésún ní Yemẹtu, Ìbàdàn. Bàbá ni wọ́n kọ́ ṣe àwọn àlàyé láàárọ̀ ká tó wá jókòó, kí n tó wá jókòó lé lórí. Bàbá wa wọ́n kọ́ sí láàárọ̀ lórí ètò wọn ó ń sẹ́lẹ̀ńkẹjọ tí wọ́n máa ń ṣe ní Lágelú FM ní aago 10 sí aago 12 ní gbogbo ọjọ́ àlárúbá Wednesday.
Tẹ́ ẹ bá sì lọ sórí Kọ́lá Olóòtú Live, ẹ tún rí ètò tí mò ń sọ wò ń bẹ̀. Tí apá àṣàlẹ̀ nu, àwọn aṣojú tá a ní ó jẹ́ 1,056. Gbogbo àwọn tó fẹ́ díje dùbò, mẹ́rin ní South South, South East ní mẹ́jọ, South West ní méje, ó jẹ́ 19, 19 làwọn tó jáde tí wọ́n fẹ́ du ipò ààrẹ. Ẹ jẹ́ wá lọ sí apá òkè lọ́hùn. Ẹ rí ní North West, níbi tí Tambuwa ti wá, àwọn oníbò bìrìbìrì, èèyàn méjì péré ló jáde ńbẹ̀ ní North West tó yanjú, èèyàn méjì. Aṣojú tẹ́sí máa ń ní ńbẹ̀, wọ́n ní aṣojú 558 ìlàṣojú tí wọ́n ní, 558. Ẹ já wá lọ sí North East, ẹkùn ààrẹ Muhammadu Buhari nù. Aṣojú tí wọ́n máa ń ní táwọn ní ẹyọ kan péré ni, olùdíje kan péré ni wọ́n ní, olùdíje kan péré. Ṣùgbọ́n aṣojú tí wọ́n máa ń ní bẹ́ẹ̀ jẹ́ 336, 336. Ẹ já àwọn sì ní olùdíje kan. Ẹ já wá lọ sí North Central, láti Ìlọrin, Ìlọrin ní Kogi ní Niger ní wọ Kaduna, àwọn nu. Ṣé kò tiẹ̀ wọ Nasarawa bí? State wo ló tún wà láàrin wọn náà? Ṣé Benue ní àbáwọn wo ló wà láàrin wọn bẹ̀ yẹn? North Central yẹn, ẹnìkan péré, mo rò pé kí ló kọ gómìnà Kogi, Yahaya Bello, ó jáde ńbẹ̀. Aṣojú tí ó dìbò láti yan ààrẹ nínú ìbò abẹ́nú àwọn ní 363, 363. Gbogbo North, èèyàn mẹ́rin péré ló jáde ńbẹ̀, èèyàn mẹ́rin péré. Ìbò gbogbo aṣojú wọn ó wá jẹ́ 1,257, 1,257. Gbogbo àwa tá a wà nísàlẹ̀, South South, South East, South West, gbogbo àwa tá a wà nísàlẹ̀, aṣojú tiwa láti dìbò ó jẹ́ 1,056. Ní apá òkè ọya, aṣojú wọn láti dìbò ó jẹ́ 2,000 and 1,257. Lókè ọya, wọ́n là wá dáadáa. Ètí ẹ̀ fi là wá ká ó jẹ́ 201, 201 ńlá aṣojú tẹ́ fi là wá lápá ìsàlẹ̀. Àwọn tí wọ́n wá ní tí wọ́n fi 201 aṣojú là wá, èèyàn mẹ́rin péré ló jáde. Àwa tí wọ́n wá là tefetefe, èèyàn 19, 19 ló jáde. Torí pé ẹ̀ mọ́ ń po òṣèlú Yorùbá, Tinubu, ẹ rò pé ẹ̀gbọ́n ẹ̀gbọ́n. Haúsá ń sọ fún yín pé táwọn bá fẹ́ kẹ́ ẹ jà ààrẹ ni, kọ́kọ́rọ́ ọlẹ, kọ́kọ́rọ́ Nàìjíríà ò sí lọ́wọ́ Yorùbá. Ẹ̀ ń tanra yín. Yorùbá Nation lọ́nà àbáyọ. Yorùbá Nation, kí Yorùbá ó dá dúró lọ́nà àbáyọ, kó dá dúró. Bá a kọ́kọ́ padà sẹ́lẹ̀kùnjẹkùn ni o, bá a fọnmú ni o, ká dá dúró. Bó ṣe pẹ́lẹ́kùnjẹkùn tá a kọ́kọ́ wà ní kí Yorùbá ó dá dúró. Tẹ́ bá rò pé mọ̀ bá wọn ṣe, ẹrú náà lẹ́sìn máa ṣe, àtẹnujẹ náà lẹ́sìn máa ṣe tí ó sì pa yín. Ẹ wá wò ó, gbogbo àwọn olùdíje báyìí, wọ́n wá jẹ́ 13. Àwọn 13 wọ́n wá fẹ́ pín ìbò. Àwọn aṣojú delegate wọ́n wá fẹ́ pín 2,313. Tá a bá ro ti òkè ọya àti ìsàlẹ̀ ọya, tá a bá ro mọ́ra wọn, ó jẹ́ 2,313. Tá a bá wá ro gba aṣojú olùdíje papọ̀, ó jẹ́ 13. Wọ́n wá fẹ́ pín in. Àkọ́kọ́, ẹ jẹ́ wo ibi tí ìbò ti máa pọ̀. North West, North West, àwọn wọn ní olùdíje tó pọ̀ jù, ó jẹ́ 558. 558 ni àwọn aṣojú delegate tẹ́ máa ń ní bẹ̀. Ilẹ̀ Yorùbá ló tẹ̀lé. Àwọn tẹ́ wá ní 558, èèyàn méjì péré ni ó jáde. Tẹnu wọn sì kò, tẹnu wọn kò. Tí Audu tó lè pe Abubakar yìí pé Audu dùwẹ́lẹ̀ kàbèrè àbúnà fi kíní ilẹ̀ fún mi, bọ̀dá rẹ mo jẹ́, bíi ti Tábúwà àti Tàtíkù gbọ́n yóò bá juwọ́lẹ̀ fún ẹni bí ẹni, èèyàn bí èèyàn, torí pé Yar'Adua tó ṣe tẹ́lẹ̀, North East ni. Buhari tí ń bẹ́ ń jọba, North East ni. Àwọn ibi tí mo ti wá máa wá, North West.
Ibẹ̀ ni Ṣàgàrí ti sérí nígbà kan, táwọn náà sì wò pé àǹfààní ní ọ̀jẹ̀ fáwọn káwọn náà ó tún débẹ̀. Tẹ́ bá wá ju ẹnìkan lẹ̀, èèyàn méjì péré làwọn ní bẹ̀ wọn. Ẹ wá wo yóò lẹ Yorùbá South West tó tẹ̀lé wọn, àwa ní èèyàn méje ìní ń jáde tẹ́jọ́ ń dù ú, tẹ́nìkan fẹ́ forí balẹ̀ fẹ́nìkan, tá a sì tó ń kọrin ọ̀tẹ̀. Ọ̀ṣínbàjò ni, Tinubu ni, Káyọ̀dé Fáyẹmí ni, Dìméjì Bánkọ́lé ni, kinní kan ni, tá à ń kọrin, tá à ń jó. 411, ọyẹ já pé láàrin èèyàn méje. 411, káwá pẹ́ láàrin èèyàn méje. Ó yẹ ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ẹ̀yin oní mathematics, ẹja tó mú calculator wá bíi tàárọ̀. 411, ó yá, divide by 7. 411, ẹja tó sí bíi tàárọ̀. 411 divide by 7, káwá sọ yí pé ẹnì kọ̀ọ̀kan wọ́n rí bò 58 ìbò ni wọ́n rí. Káàtì ẹ̀ tó wá gbà pé nìkan gbé pẹ́ rí, ọ̀dà ẹnìkan rí bò 200 sótì ìlé láti North Central, ẹnìkan 558. Mo sì jẹ́rìí, Yíbò ní dìbò fún Yorùbá láíláí. Nígbà tí èsì pé wọ́n ya wèrè, àjẹ́ pé wọ́n yọ ọmọ àlè nù. Yíbò wọ́n dìbò fún Yorùbá. Yíbò wọ́n ń jẹun Èkó, wọ́n ń mímí Èkó, wọ́n ń rí sẹ́lẹ̀ Yorùbá, wọn ò lè bá Yorùbá ṣe láíláí. Àbáwọn kọ́ ọ̀tá Yorùbá kan tó fojú hàn ní Yíbò. Àwọn Fúlàní, Haúsá tí wọ́n tún kéré lẹ́gbẹ̀ẹ́ Yíbò, tí wọ́n tún kéré lẹ́gbẹ̀ẹ́ Yíbò. Sẹ́ǹdé o, ẹ máa fọkàn dé o. Ẹ wá já wo ohun Haúsá máa ṣọ̀kan, ẹnu wa máa kò. Ẹnìkan la ní ní North Central, ẹnìkan la ní North East. Tí gbogbo wọn bá sọ pé ó dá o, àwọn ja wàhálà ẹ̀fẹ́ ni àwọn kẹ́nìkan sojú àwọn. Ó sọ pé aṣojú 1,257 wọ́n fẹ́ dìbò fẹ́nìkan. Ẹ fẹ́ sì gbàgbé pé 411 tá a la ní nílẹ̀ Yorùbá yìí, àní o, àbí Yorùbá kọ́? Mo gbé fún ẹ, ìran mi, mo gbé fún. Ọba ti di bí ọ̀rọ̀ olówó dé, àwọn alákùnjẹ, mo gbé fún. Àwọn 411, àwọn tí ó bókè ọ̀yà lọ bẹ́ẹ̀nu wọn, àwọn tí ó bókè ọ̀yà lọ bẹ́ẹ̀nu wọn tí wọ́n tó mú. Ẹ wá wo gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò, láwa tá a tó wọn, èèyàn 19 ló jáde. Àwọn tí wọ́n wá lérò tẹ́ lásojú tọ́pọ̀, èèyàn mẹ́rin ló jáde. Ẹ wá bá ọlọ́gbọ́n Yorùbá, ẹ̀yin dà? Ọlọ́gbọ́n Yorùbá dà? Ẹ wá bá ń dá o, ẹ wá bá ń dá o. Kẹ́ ẹ mọ̀ yí pé tó bá wu àwọn Haúsá láti jẹ́ kẹ́nìkan ó débẹ̀ nílẹ̀ Yorùbá ni, tó bá wu àwọn Haúsá láti jẹ́ kẹ́nìkan gba ticket nílẹ̀ Yíbò ni, tó bá wu àwọn Haúsá àti Fúlàní láti jẹ́ kẹ́nìkan gba ticket ní ilẹ̀ Delta, Niger Delta ni. Bí ẹ̀kọ́ á sì wọ́n kú ni, ẹ̀ sì wọ́n kú, á sì wọ́n kú ni. Ẹ wá já wo àwọn òpònú state 17 òfo lórí òfò, state 17 òfo lórí òfò tá a ní gbogbo ìsàlẹ̀ tẹnu owó òkò kò sí lẹ́kọ̀ọ́. Nígbà àbọ̀ Abíọ́lá, Anambra nìkan ìlà Abíọ́lá ti wọlé. Kẹ́ ẹ mọ ibi tí wọ́n kórìíra Yorùbá dé, bó ṣe ṣe tó tó gbé tẹrú tọmọ lọ́gbádùn Abíọ́lá. Ẹ wá já wo àwọn tí wọ́n ń díje lẹ́gbẹ́ òṣèlú APC tọ́jọ́ ọmọ Yorùbá. Ẹni àkọ́kọ́ iná ní gbajúgbajà olóṣèlú ni Bọ́lá Ahmed Tinubu, Senator Bọ́lá Ahmed Tinubu, ẹ bá sì pé ní olóyè Bọ́lá Ahmed Tinubu. Ẹnì kejì náà ni Professor Yẹmí Ọ̀sínbàjò, igbákejì ààrẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀rẹ́ lè kẹta, ẹja tẹ̀ mọ́ wá mú fún wa gan. Ó dà pé Bọ́lá Ahmed Tinubu, ìpínlẹ̀ Èkó; Yẹmí Ọ̀sínbàjò, ìpínlẹ̀ Ògùn; Senator Ìbíkúnlé Amósùn lẹ́nì kẹta, ìpínlẹ̀ Ògùn, wọ́n ti ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn rí. Ẹnì kẹrin ní Pásítọ̀ Túndé Bákàrè, ìpínlẹ̀ Ògùn, ọmọ àrọ́mọdọ́mọ Sódẹ̀kẹ́ ni. Baba ńlá rẹ̀ ló tẹ Abẹ́òkúta tòní, ló kó àwọn Ẹ̀gbá tẹ Abẹ́òkúta, baba ńlá Pásítọ̀ Túndé Bákàrè. Mo sì ní interview gangan tí mo fẹ́ ṣe pẹ̀lú Pásítọ̀ Túndé Bákàrè. Bóyá tẹ́ bá tẹ́ ọ̀rọ̀ primary òsì primary bá lọ, àti ẹ̀wá appointment láti ṣe lórí ọ̀rọ̀ ojú orí Ṣódẹkẹ́. Mo rò pé a ti fi hàn wá dáadáa níbi ọdún 2 dáadáa. Ẹ rí i pé tá bá wò ní ìsìn, àwọn ará ìpínlẹ̀ Ògùn, mo rò pé ó ti di mẹ́ta. Ẹnì karùn-ún òun náà ni Dr. Káyọ̀dé Fáyẹmí, gómìnà wa lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkìtì. Ẹni oúnjẹ pé àtìrẹ́yìn kan lẹ́tì Èkìtì. Ẹnì kẹfà iná ni Ọ̀nàrẹ́bù Diméjì Bánkọ́lé, tó ti jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ asòfin kékeré làbújá, ìpínlẹ̀ Ògùn nu. Ògùn di mẹ́rin. Ẹnì keje, ó dà pé ẹni ìkọ́ni bóyá ló ti juwọ́lẹ̀, Akínwùmí Adésínà. Mo rò pé Ìbàdàn bí ni wọ́n bí sẹ́wọ̀n, àmọ́ bọ́yá ọmọ Ìbàdàn ni bẹ̀tì Ìbàdàn ni wọ́n bí sí. Ẹ rí ẹnì karùn-ún iná ní Senator Professor Àjàyí. Mo rò pé ìpínlẹ̀ ìgbà wọn fi ṣe senator ńgbà náà, Ondo North ni wọ́n sojú, àríwá Ondo ni wọ́n sojú, ọmọ ìpínlẹ̀ Ondo làwọn ti jáde. Àwọn gbogbo àwọn èèyàn, ó dà pé mẹ́jọ mo kà, àmọ́ méje, ó dà pé ẹnìkan ti juwọ́lẹ̀ lójọ́ jẹ́ méje. Àwọn méjèèje a lè pera wa, ẹnìkan ò gbà fúnra wọn, ẹnìkan ò gbà fúnra wọn nínú àwọn méjèèje wípé tó ìwọ ni ó dà pé ọpọlọ tiẹ̀ gbégbẹ́rẹ́ ọlọ́kọ̀, ìwọ nu. Torí náà tí Yorùbá bá tún bọ́rẹ́lẹ̀ nínú ìbò abẹ́nú ẹ̀hún náà ní kínní iná ní Professor Ajayi, ní Professor Ajayi, ẹ ṣe bẹ́ẹ̀ ni. Tá a bá tún bọ́rẹ́lẹ̀ bíi ti PDP, kò sí ní tá a ṣe, àfàpájánú ni. Bẹ́ẹ̀ bá sì lọ gbá lórí yín, wọ́n dọ̀lógún táwọn pa yín dànù, a sì ní kàánú yín. Ìwọ ọmọ Yorùbá torí ẹ bá wá pé mo fi fídíò kan ta ní ọ̀sán, MC Olúọmọ ọsàn nǹkan tó ṣẹlẹ̀ ságbègbè Ìkọ̀tún Ìgàndòkọ́, ẹni tó fi tẹ́ ń para wọn lórí ìbò primary tí wọn àpà wá ṣe mọ́. Ó lóun pè é, òun tó gbé fóun fẹ́ lómi, òun pè pé kí ló dé, sájagun tà ní wọ́n fẹ́ yà ni. Ó ní ọ̀gbọ́, at the end of the day wọ́n pa á. MC Olúọmọ wá ní pé gbogbo alamọ̀ ní ìsìn òta ni ọmọ bá bọ́yàwó rẹ̀ àtọmọ rẹ̀, ní wá ń kìlọ̀ fáwọn èèyàn rẹ̀ pé ẹ ṣọ́ra, ṣùgbọ́n wọn ò ní í gbọ́ bẹ́ẹ̀. Ẹ ṣọ́ra, ẹ má jẹ́ nìkan kó lò yín lòkulò, ẹ bá kúkú gbé, wọn ò ní í gbọ́. Tírú ọ̀rọ̀ báyìí bá ń jáde lẹ́nu MC Olúọmọ, ẹni tó ti rókun tó ti rọ́ṣà, ó yẹ ká fura yí pé ká ṣọ́ra, mọ́ sábàyà gbangba. Tẹ́ bá ti fún ọ nígbó àti dírọ́ọ̀gì mu, tẹ́ ti kó àdálé lọ́tẹ́ kó bọ́ lé yín lọ́wọ́. Nígbà wọn ń ṣe kàmpí olóṣèlú kí ẹlòmíì dọ́lọ́wọ́ kan, ẹlòmíì dẹ́lẹ́sẹ̀ kan, ara àwọn tó gbé wọn jóná, wọn lásìdẹ́ǹtì, wọn jóná nù mọ́tò. Sọlọ́ṣèlú kan rẹ tiẹ̀ bí wọn mọ́. Má para rẹ, má para rẹ. Mo tún ń pe wà láì kọ́ kí wọ́n kàdálé ọlọ́kọ̀ máa fò kọ́ máa yan ìgbádùn ìjọba jù ọ lọ, ìgbádùn ìjọba jù ọ lọ, kọ́ máa fò kọ́ máa yan lórí kíni. Bọ́lọ́pàá bá yọ títì, ọlọ́pàá ọ̀dọ̀ dúró. Èmi ní àárẹ̀ òpin tẹ́lẹ̀ Ìbàdàn ní mí, ọlọ́pàá ọbẹ̀ rí fèmí ni. Wèrè ní ọ, wèrè wèrè ní ọ, dáradára kú kọ́ para rẹ torí olóṣèlú. Àwọn ọmọ tí wọ́n ń bẹ́ ibi tí wọ́n ti ń gbádùn ẹni ká pera wá ńlẹ̀ Yorùbá, ká pera wa. Ẹ jẹ́ ìfojú òpó lẹ̀, ojú òpó tẹ máa pè wá sí náà láti píìnì síbẹ̀, 08023687432, lẹ́ẹ̀kan sí 08023687432. Tó bó ṣe rí nù o. Ẹ sì lè pè sórí WhatsApp náà, +2348023687432. Bákan náà, ẹ máa bá wa ṣíà àwọn prógámì. Àwọn ọ̀tá ń kọlu péèjì tán Yorùbá púpọ̀ púpọ̀. A rí wípé àwọn èèyàn tó ń join wa live ó ń dínkù, ó ń dínkù. A ṣètò kàn sáwọn ẹnjìníà wa náà bẹ́ẹ̀ wọ́n lè bá wa rí nǹkan ṣe sí i, torí pé àwọn èèyàn tó wà pẹ̀lú wa lórí péèjì wọ́n jẹ́ one hundred and 250, over 250 làwọn tó ń follow wa. Ẹnìkan ti wà lójú òpó.
Hello, ààrẹ Lájí Àbá.
Tó ẹ máa kó alẹ́ o.
Ẹ̀ka alẹ́ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Àbámidélé yín ni o láti Amẹ́ríkà.
Tó ọ̀rọ̀ ló délẹ̀ yìí o.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Yorùbá ní bẹ́ẹ̀ bá gúnyán fẹ́lẹ́fẹ́lẹ́ tẹ́ ẹ gbé fún kọ̀gbọ́kọ̀gbọ́ ò ní gbọ́.
Ẹ bá àrùn kankan lẹ̀bẹ̀lẹ̀bẹ̀ kẹ́ gbọ́ fún kọ̀gbà kọ̀gbà ò ní gbà. Bẹ́ẹ̀ bá lùlù ògìdìngbò fún wọn gbẹ ẹgbẹ̀ndínlógún, ńṣe ni wọ́n mọ gbọ́wọ́ ọdún kò ní bá lù mu.
Ẹ tẹ̀sí òwe sí mi, mo gbọ́dọ̀ há sórí. Ẹ tẹ̀sí bàbá mi pẹ̀lú Yorùbá, Yorùbá gbogbo gbàjìlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àìbí ni lílé ọlá kásíléyà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tẹ́rí ọ̀rọ̀ àwọn olóṣèlú wa, ọ̀sọ́mọ rẹ̀ kankan nù wọn. Bí Yorùbá ti ní kọ̀sọ́mọ rẹ̀ kan nù bọn ẹ̀tù ní àbá àyà àbájẹ́. Nígbà tí àwọn mẹ́fà ní South West nìkan, a ní state mẹ́fà, a sì ní olùdíje mẹ́fà. Tí kò sọ fún yín wípé àwa fúnra wa omi ti tẹ̀yìn ìwọ̀gbìn wa lẹ́nu, ká mọ̀ yìí pé àwọn Haúsá ni ò ní gbé lẹ̀ fún wa, àwọn
Wọ́n sì jọ fi hundred hundred million, wọ́n fi jọ gba fọ́ọ̀mù ni, àbí èmi náà lówó.
Wọ́n jọ fi gba fọ́ọ̀mù.
Ẹ mọ̀ pé ìran tó lówó jù níran Yorùbá, a gbọ́dọ̀ náà.
Ẹ wòye èèyàn tí ó dìbò ní South West nìkan, tí wọ́n wá dìbò fún èèyàn mẹ́fà, bó ni wọ́n fẹ́ pín? Ẹ sọ fún mi. Níta sì máa gbọ́ ni pé tí ọba sọ̀kanjú à ń bẹ̀ orí màálù tó mu gàárì, ṣé n ti ń bẹ ńlẹ̀ yìí só tó pín mọ́ nísìn?
Níbo?
Àwa mọ̀ pé lágbájá ni ọ̀fẹ́ gbé, àwọn kan ní ọ̀fẹ́ kí wọ́n gbé fún wa. Àwa fúnra wa gan lọ̀tá ara wa. Jobrin budget padding tó jẹ́ wípé òní DG fún campaign Tinubu, ó sọ ọ̀rọ̀ kan ní last year kó tó dì báyìí rárá. Ó ní South West gangan, ó láwọn lọ̀tá South West. Ó di ọ̀rọ̀ yẹn mọ́wọ́.
Ìbílẹ̀ lèmi náà fi bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀, ó ti cross sínú NNPP nísìnyí o.
Ẹ̀ ń gbò tí rí
Ẹ wá wo ọ̀tá tá a gbé kọra wa. Ó fi hàn wípé káwò báyìí wípé ní state kọ̀ọ̀kan o, olùdíje kọ̀ọ̀kan jáde, torí state mẹ́fà la ní. Òwòrò Sòkí ò ní gbà fún Bàrígà Ṣómólú yarí. Ẹ̀yin ò ní gbà, èmi ò ní gbà fún
Ògùn wa ìpínlẹ̀ Ògùn wa nìkan, èèyàn mẹ́rin ló jáde nípínlẹ̀ Ògùn nìkan.
Èèyàn mẹ́rin nípínlẹ̀ Ògùn.
Sọ yẹ kéèyàn ó tún jáde nípínlẹ̀ Ògùn? Ibẹ̀ lọ́básanjọ́ ti ṣe o.
Ibẹ̀ ló ti ṣe o.
Sọ yẹ kẹ́lẹ̀ kẹ́kọ̀ọ́ tẹ̀ sọ pé wọ́n jáde káṣẹ̀ káfi ti vice president ilẹ̀ yìí pé wẹ́ bọ́lọ̀ ń bá wa ṣe.
Káfí ilẹ̀.
Káfi ilẹ̀ pé sọ yẹ káwọn míì ò tẹ̀ tó jáde.
Èèyàn mẹ́rin dìde nípínlẹ̀ Ògùn nìkan, bó o lẹ fẹ́ pín? Àwa ni ẹ wọn fẹ́ gbé fún wa ní bó ni wọ́n fẹ́
Senator Ìbíkúnlé Amósùn, Pásítọ̀ Túndé Bákàrè, Dìméjì Bánkọ́lé, àwọn mẹ́ta nù pẹ̀lú ọjọ́ mẹ́rin kásẹ̀. Àmọ̀ pé ti vice president, àmọ̀ yìí pé wẹ́ bọ́ọ̀lù ń bá bá wa ṣe, tí ìbá ṣe pé wọ́n kàn wọ́n fi sí bọ́sùkọ tàbí ti Sónẹ́kàn, àjẹpọ́lọ́ ń bá wa ṣe.
Ẹ wá wo kọ́ wá jẹ́ wípé àwa ń pè ní kọ̀ọ̀kan jálajàla báwọn. Divided house nìyẹn, and the house that divide against itself cannot stand. Ká má purọ́ tanra wa jẹ. Èmi ò sọ pé nìkan ló lè ṣe, èmi ò sọ pé nìkan ní kí wọ́n, ṣùgbọ́n àwa fúnra wa, the house is fractured.
Aṣíwájú wo la nílẹ̀ Yorùbá mọ́? Ẹ dáko olóṣèlú tó lè sọ̀rọ̀. Ẹ dáko olóṣèlú kan tó lè sọ̀rọ̀ tí gbogbo ilẹ̀ ọ̀rọ̀, tí gbogbo ilẹ̀ ó mì tìtìtìtì. Kò sí mọ́.
Ẹ má jà tanra wa, kò sí. Ẹ má
Bí Adédìbú, bí Adédìbú bó ṣe ya kẹrẹjẹgbẹ tó ń bàdàn, tí bá ń sọ̀rọ̀, Ìbàdàn ń rọ́ lọ bí tí ń lọ ni. Bọ́ bá nawọ́ báyìí yọ lọ, bọ́ bá lọ́wọ́ báyìí Ìbàdàn lọ. Ẹ dáko èèyàn náà mọ́ Ìbàdàn.
Ní ó jẹ́ sọ tí ọba ṣe Adédìbú ni Akálà ò lè, ẹgbẹ́ wo lè jẹ gómìnà Ìbàdàn. Ẹ má jà purọ́ tanra wa jẹ, ọ̀kan tó nìyẹn. Ká má purọ́ tanra wa jẹ. So nígbà ó jẹ́ pé a ti divide láàrin ara wa already, kí la wá fẹ́ ṣe? Ibi tẹ́mi ń lọ nù.
Ìgbà mo sọ fún apá adágún odò ní wá láàárọ̀, àwọn èèyàn pè mí, wọ́n ní mo bínú tán. Mo ní ah, bó lẹ́ni tó lójú inú tó sì mọ̀ tán tó mọ ibi tí Yorùbá ti ń bọ̀, ìlànà tí Yorùbá dúró lé lórí kọ́ la gbé ilé yìí sí. Kí lorúkọ ẹ̀, Adéyínká Grandson tó máa ṣe program tó máa láwọn ó láwọn ká blọọdù àwọn ẹ̀kọ́ ọmọ àlè Yorùbá sí, kò rí bẹ́ẹ̀ báyìí. Sáwọn eléyìí hùwà bí ọmọ ọkọ, àwọn tó ń gán pè lọ́mọ ọkọ gẹ́sẹ́ ń hùwà bí ọmọ ọkọ báyìí. Ọmọ ọkọ dà nínú wọn? Ẹnìkan ti wà lójú òpó. Ẹ pa ẹ̀rọ yín o, ẹ pa ẹ̀rọ yín o, ẹ pa ẹ̀rọ yín o, àbí ká já yín kò lójú òkàn ni. Ẹ kò ń bi tẹ́ ń wò, ẹ kò ń bẹ́ tí ò gbéjì. Màá já yín o. Etí ò gbéjì o. Tá a bá ti ń pè wọlé, ẹja máa kò ń bi tá a fi ń wò wá torí Ọlọ́run, torí Ọlọ́run.
Já máa kó ń bẹ̀. Òǹkà ẹ̀rọ tẹ́fùpá náà láti pín síbẹ̀ yẹn, +2348023687432. Ọlọ́gbọ́n Yorùbá dà? Ọlọ́gbọ́n Yorùbá dà? Níbo la bára wa? Yorùbá wọ́n ti sọ di ẹran oníjàǹjà. Eégún kìíní, eku ká kìíní kan ká, ẹ̀bìtì ká ẹ̀bìtì tí ọba gbójú ò lè pàgbín ìlọ̀rọ̀ wá ńlẹ̀ Yorùbá. Ẹ lè pè, ẹ bá sì fẹ́ pè direct, ẹ lè pè sórí 08023687432. Ọjọ́ ọ̀la Yorùbá, ọlọ́gbọ́n Yorùbá, ẹ̀yin dá ẹ súnmọ́ bí. Ọlọ́gbọ́n Yorùbá, ẹ̀yin dá ẹ súnmọ́ bí. Èèyàn méje nílẹ̀ Yorùbá. Bàbá ọ̀dà pé bẹ́ẹ̀ nìkan tó bẹ́ẹ̀ mẹ́fà wọn tó kù bá ní bàbá ní mẹ́fà ni èèyàn nílẹ̀ Yorùbá nìkan, nílẹ̀ Yorùbá, nípínlẹ̀ Ògùn nìkan, èèyàn mẹ́rin ló jáde. Nípínlẹ̀ Ògùn nìkan, èèyàn mẹ́rin ló jáde nípínlẹ̀ Ògùn. Bọ́lá Ahmed ó jáde ní ìpínlẹ̀ Èkìtì, nípínlẹ̀ Èkó jàre, ẹ má bínú, nípínlẹ̀ Èkó. Gómìnà wa Dr. Káyọ̀dé Fáyẹmí, wọ́n jáde ní ìpínlẹ̀ Èkìtì. Sẹ́nẹ́tọ̀ Professor Ajayi, àwọn jáde ní ìpínlẹ̀ Oǹdó, wọ́n jáde ní ìpínlẹ̀ Oǹdó. Bó ṣe rí nu, torí wípé ihun tá a fi ń ṣera wa ká bàa lè mọ̀. Mo rò pé ètò yìí ó ń pẹ́ kó tó máa kan àwọn kan lára. Mo fura bẹ́ẹ̀, ó ń pẹ́ kó tó máa kan àwọn kan lára lára lára. Ẹ má bínú, gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó wà lórí ẹ̀, àwọn amójú ẹ̀rọ wa, màá kàn sí wọn. Á tún wo ọ̀nà tá a bá lè gbé gbà, tá a bá lè gbé gbà. Ẹ rí i pé nígbà tí wọ́n pa Timothy Adégòkè, tí ìgbẹ́jọ́ rẹ̀ sì ń lọ lọ́wọ́, wọ́n gbìyànjú láti háàkì àkáǹtì Ìtàn Yorùbá tí orúkọ wa tá à ń lò, wọ́n gbégi dé, torí pé àwọn ń ṣe bí wọ́n láwọn tí wọ́n ń lò, gbogbo àwọn tí wọ́n sì ń gbowó ẹ̀jẹ̀ ẹ̀ lè fi dùnnú ń lò, ìbànújẹ́ lẹ́ẹ̀fì náà. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n háàkì ọ̀pọ̀lọpọ̀ àkáǹtì gbà yẹn, wọ́n háàkì ti orúkọ wa ti Laji Abbas, títí Ìtàn Yorùbá, wọ́n ń kọ́ lù gbogbo ìgbà. Ìdí náà tó ṣe pé àwọn èèyàn tó ń wo ètò yìí ó lọ ọlẹ̀, kò lọ sókè bíi ti tẹ́lẹ̀ mọ́. Bákan náà, ẹ rí i pé wọ́n kọlu Tàlájì Oríyọmí Hamzat náà, wọ́n tó háàkì ti YouTube wọn kan, àmọ́ wọ́n ti open mi Oríyọmí Hamzat Rescue Mission, wọ́n ti open ìmí. Ara ṣẹ́ tí àwọn ẹni ibú yìí ń ṣe nu, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ, Ọlọ́run jù wọ́n lọ gidi gan ni. Ìdí náà tó ṣe yí pé àwọn èèyàn tó máa ń darapọ̀ mọ́ wa, wọ́n fi máa ń kéré jọjọ. Ẹ kú alẹ́ o.
Hello.
Ẹ kú alẹ́ o.
Ẹ kú takuntakun.
Ọlọ́run ọba ni o.
Ẹ kú analysis. Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àṣẹ o, àṣẹ o.
Olúwa máa wà pẹ̀lú yín.
Ẹ mo ti mọ̀ rẹ nìkan.
Pẹ̀lú ìtàn.
Láti bo lẹ tí ń pẹ́?
Pẹ̀lú ìtàn, ẹ kó wa jẹ̀pẹ́.
Àṣẹ o.
Àti London mo ti ń pè.
Mo mọ̀ pé ẹ lè fẹ́ dákọ yín bàbá mi, àmọ́ àwa ti mọ̀ ẹ tí ń pè.
No, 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 no.
Ẹ bá wa dákọ.
Ṣé rí mistake tó wà, mistake táwọn òṣèlú wa ní South West tí wọ́n ṣe, òun ni pé àti lè mọ bí òun àmì, nítorí reason tí mo fi sọ pé àti lè mọ̀ òun ni pé Bọ́lá Ahmed Tinubu is a tactical politician. Now, to my own, to I mean, to my own knowledge and to what I'm seeing, èmi rò yí pé Bọ́lá Ahmed Tinubu òun ló organize àwọn mẹ́ta, that is, òun ló organize OVP, òun ló organize Fáyẹmí, òun náà ni ó organize that third one, except Túndé Bákàrè nìkan ni mi ò mọ bóyá ọwọ́ Tinubu wà ní àbọ̀wẹ́ òsì bẹ́ẹ̀. Èmi nígbàgbọ́ pé at the end of the day, nígbà tó bá máa lọ ṣe vice ẹ̀mí OVP á withdraw fún Tinubu, Fáyẹmí á withdraw fún Tinubu, ẹnì kẹta Amosu, at the end of the day, èmi nígbàgbọ́ pé òun náà á, I mean, á withdraw fún Tinubu. Mo fi pé plan wọn òun nìyẹn. Bí méjì àti Túndé Bákàrè nìkan ni mi ò lè sọ.
Nǹkan tó lè happen láàárín àwọn méjì yẹn àti Tinubu, apart from pé di méjì, another platform ni ó ti fẹ́ jáde. Then gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, tẹ́ ẹ purọ́, ṣe rí àwọn òkè ọya, wọ́n ready ní àti da àwa South West ìlú pátápátá. Ẹ rántí ipe Túndé Bákàrè ó ti ń pariwo láti nǹkan bí ọdún kẹta ẹ̀yìn sí fóun ní the next president. Tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Now the thing is just this: tó bá jẹ́ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n lè bá wọn sọ̀rọ̀ ìsókè bẹ́ẹ̀ tí nǹkan tèmi fẹ́ bí yín, ààrẹ, òní pé are you sure ipe election máa hold ní 2023?
Àwọn àgbààgbà
Nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀, nǹkan tí mo fẹ́ fi parí ọ̀rọ̀ mi nìyẹn. Are we sure? Are you sure? Are we, ipe that 2023 election will come up pẹ̀lú oríṣiríṣi nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí? So èmi rò pé orí ìyẹn ní ká dúró lé. Èmi ò ní ọ̀tá láàárín ẹnikẹ́ni wọn o, but èmi kàn rò yí pé ṣé election fẹ́ wà ní 2023 bí wọ́n ṣe sọ? Ọ̀rọ̀ nìyẹn, olóòtú. Ẹ jẹ́ kí n fi podium lẹ́ẹ̀fẹ́ lòmíì.
Ẹ ṣé gan ni.
All right, sir.
Ẹ ṣé pọ̀. Ọlọ́gbọ́n ọmọ Yorùbá dà, ọlọ́gbọ́n Yorùbá dà? Ẹ gbọ́, ṣé ètò ìdìbò ṣé yóò wáyé ní 2023? Tẹ́ ẹ bá gbàgbé, ní nǹkan bíi ọjọ́ mélòó kan, bíi oṣù mélòó kan, láwuyewuye jáde wípé ọgbẹ́ táwọn ará òkè ọ̀yà ń dá ní pé kólógun ó lè wọlé kí wọ́n lè gbàjọba. Awuyewuye yẹn jáde gan, ṣùgbọ́n ní ìjà ti fàtíkù lẹ̀ ní ìsìn, ó ń fojú hàn pé wọ́n fẹ́ dìbò. Ẹ kú alẹ́ o.
Hello, ẹ káalẹ́ sà o. Yes sir.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ìfẹ́ Olúwa lórúkọ mi sà.
Ẹ bá wa dá sétò.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Àwọn àgbààgbà Yorùbá wọ́n nílẹ̀ àti pé big conference gidi gan.
Ẹ dákọ̀ àwọn àgbààgbà Yorùbá tẹ́ ẹ mọ̀, ẹ dákọ̀ mélòó ló mọ̀ kárí.
At least wọ́n ní tábà kan tiẹ̀ nìkan à á ṣàṣìmọ́ àwọn bóyá bíi ẹ péjì wọ́n sì wà bíi 50.
Ẹ Alẹ́, ẹ dákọ̀ àgbà Yorùbá kẹtẹ́ yìí mọ̀, ẹ dákọ̀ kẹtẹ́ ẹ mọ̀.
À á sì lò wọ́n bí àgbàlagbà.
Ẹ̀yin náà mọ̀ kankan.
Ṣe rí ọ̀rọ̀ yìí?
Ẹ̀yin náà mọ̀ kankan.
Ọ̀rọ̀ yìí, ṣe rọ́rọ̀ yìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ sà, ẹ ló sà, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Fúlàní ò ní gbágbára lẹ̀. Fúlàní ti sọ fún yín pé second, I mean second class citizen. Àwọn politician wa lọ́kàn ń ṣorí burúkú kiri àdúgbò, tọ̀rọ̀ wọn ti súyàn. Second trade, I mean second trade slavery ó fẹ́ bẹ̀rẹ̀ ní gbogbo irú nǹkan tó ń plan yìí.
À ń ṣe primary, ẹwòye ẹ̀mí tó ti ẹwòye ẹ̀mí tó ti ń ṣòfò nílẹ̀ Yorùbá, wọ́n tún ti bẹ̀rẹ̀.
Ok, ẹ wo Ẹ̀yin náà wò ó.
Ẹwòye ẹ̀mí tó ti ń ṣòfò lórí ìbò tí ò tí ì sọ ọ̀gán.
Ẹ̀yin náà wò ó. Ṣé kò ṣe slavery ló ń bẹ̀rẹ̀ bọ̀ yẹn?
A sì ń pariwo kákó lóko ẹrú, wọn ní rárá.
Ṣe é rí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹ wo irú nǹkan tó wọ́n ṣe fún àwọn Yíbò. Tó bá jẹ́ pé ẹ máa ń wọ Twitter dáadáa, ẹ ń wo nǹkan tí àwọn Fúlàní tí wọ́n ń type síbẹ̀, ẹ máa mọ̀ wípé àwọn people yìí, agenda wọn dead gan. Wọ́n ń sọ fún Fúlàní, wọ́n ń sọ fún Yíbò ń sìn wípé àwọn ti conquer Yíbò, wípé ó kù Yorùbá, nǹkan táwọn fẹ́ ṣe fún Yorùbá ló kù báyìí.
Ẹ̀wọ̀n máa bọ̀.
Kí ni reason tán ṣe? No, ẹ kò ń ṣe pé conquer pé wọ́n jà o.
Ó yé mi.
Lórí ìbò ni o.
Lórí ìbò primary náà ló yé mi.
Ìbò ni mo lórí ìbò primary ni o.
Ẹ ṣèbí wọn ọ̀gbọ́n ni wọ́n ọ̀gbọ́n.
Ṣé ẹ rí wípé ẹ worú ibi tí wọ́n gbà yọ sí Yíbò? Peter Obi, kí ló lọ ṣe ní London lọ́dọ̀ British? Ńgbà tó dé, kọ́ ló change kúrò ní PDP? Wọ́n ti sọ̀rọ̀ sí létí ni.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ mọ̀ pé gómìnà kan tá a ní tó jẹ́ PDP iná ní Ẹnjìnìà Olúṣèyí Mákindé.
Ǹjẹ́ ìmọ̀
Gbogbo ìbò tẹ́ ní tí Wike rí un, iṣẹ́ Ṣèyí Mákindé ni o.
Mo rí gbogbo ìgbà tó ń ṣe meeting kiri, tó ń rìn kiri.
Ipe kíkiní ọ̀sán lè kúrò ní North kó lè wá sísàlẹ̀, pé tó bá ṣe pé Yíbò àti Yorùbá ni, àmọ́ bá ṣe yanjú ẹ̀ láàrin ara wa.
Àwọn èèyàn rẹ̀ náà wọ́n tún dalẹ̀. Èmi sọ fún yín pé Yíbò ṣe é gbẹ̀mí lé. Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé, èèpọ̀n wọ́n ni.
Bẹ́ẹ̀ ṣe Ṣe rí Yíbò yìí, eléyìí tó ń pè ní Obi, Peter Obi yẹn, ìtúyà gidi ni ó fuck àwọn ìlú ẹ̀ gan. Ká ní Yíbò ló gé ní PDP primary election yẹn ni, ah, ọ̀rọ̀ yìí máa dùn sọ gan. Ṣe understand? Ṣe rọrọ̀ tó wà nílẹ̀ ń sìn, bàbá Tinubu, wọn ò lè fún bàbá ní ticket. Ọ̀ṣínbàjò lè gba ticket. Lawal ló máa gba ticket.
Làwálì ń bo ni Làwálì wà? Ọmọ ìlú wo lòun?
Ah, Lawal Fúlàní náà.
Ṣé Fúlàní làwọn náà?
Ìbọn dẹ òun àti Fúlàní Lawal Fúlàní ẹ̀ mọ́ Lawal Fúlàní tó òun àti Gbàjàbíàmílà tọ́jọ́ wà ní kinní.
Ah, àmọ̀ wá ṣe nǹkan o. Ah, ṣé báwo ṣe wá máa bá a lọ ìta wa làwọn á tẹ̀ nílẹ̀ Yorùbá báyìí?
Ọ̀rọ̀ yìí Ọ̀rọ̀ yìí ẹ̀ tí ì mọ plan. Ẹ mọ̀ pé Buhari ó pe conference kan fún wọn, ó ní pé kán jẹ́ káwọn fi agbára lẹ̀ fún ẹni táwọn èèyàn máa understand, tó lè travel dáadáa. Kí ni nǹkan tó mìnì níbẹ̀ yẹn? Lawal nísìnyí, bí irú bó ṣe wà nísìnyí, wọ́n ti tì wọ́n síwájú nísìnyí, wọ́n fẹ́ yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn ni. Ókè, ẹ sọ fún mi, àwọn tó fẹ́ dìbò primary election, ṣáwọn náà tí Àbújá kan náà ti fẹ́ dì ní? Ṣé kò náà ti fẹ́ dì?
Ẹ báwọn ele bàbá ọmọ ìbọn ọmọ ẹlẹ́rù.
Ahẹ́n. Ṣé tí gbogbo wọn bá dójú ẹ̀ ń sìn, tán bá step down fún Lawal ń sìn, ṣé ẹ rò wípé Ọ̀ṣínbàjò ó fẹ́ step down fún Tinubu ni? Tí Tinubu bá Ọ̀ṣínbàjò bá kàn tẹ̀sán pé òun fẹ́ step
Wèé sì lọ, wèé lọ kóòtù lórí wo òdìbò bábá rí fún mi, àbí?
Ọ̀nlọ kóòtù o. Tó Ọ̀ṣínbàjò bá dẹ̀ sọ fún yín wípé, tó Ọ̀ṣínbàjò bá sọ fún yín pé òun step down fún Tinubu, ǹjẹ́ ó ti bá àwọn èèyàn ẹ̀ Haúsá sọ̀rọ̀ wípé kán vote fún Tinubu?
Ìwọlé Bẹ́ẹ̀ ni.
Kò lè. Àwọn Haúsá dẹ̀ rèé, ibi tó bá ń lọ náà ń lọ.
Àníṣe bí Ọ̀ṣínbàjò tó bá step down fún Tinubu, àbí Tinubu bá lọ́dà, mo tiẹ̀ wò pé kí tiẹ̀ la mú wáyé ọ̀hún, ọ̀dà ìwọ́sẹ̀ torí ibi tọ́rọ̀ ń lọ.
Góòlù náà gbọ́ wọn gbọ́ kọ́.
Ṣé àwọn alábọ̀dé aṣojú wa tí wọ́n rí dọ́là, alábọ̀dé ọmọ Yorùbá aṣojú tí ó rí dọ́là ńkọ́?
Ṣe problem tó tún wá wà bẹ́ẹ̀ ni pé tí Yorùbá bá tún wá win ní primary election, ṣé ń gbọ́, plan ni àwọn people yìí dead gan o. Yorùbá ò ní wọlé o. Ẹ má jẹ́ ká tanra wa.
Ẹ jẹ́ wo ẹ̀gbẹ́ kan.
A ti padà sí square one ni o.
Tí Yorùbá bá tiẹ̀ win ní primary election bẹ́ẹ̀ ṣe sọ, tó ṣe yí pé Yorùbá àtàwùsá Àtìkù, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, gbogbo ilẹ̀ Yíbò lè dìbò fún yín ilẹ̀ Yorùbá.
Òun náà ni mò ń sọ fún yín náà. That's what I'm saying. Yíbò ò ní dìbò fún Yorùbá o.
Torí pé Yíbò ni Àtíkù ó mú.
Lọ sí gbogbo ilẹ̀ Yíbò ò ní dìbò fún Yorùbá o.
Yíbò làtíkù ó mú.
Yíbò láti, bẹ́ẹ̀ ni mo sọ fún yín o. Dẹ̀ǹtsẹ́ rẹ̀ rí ọ̀gbẹ́ni tó ń pè ní Peter Obi yìí, wọ́n fi dẹ trap ni, toró sì máa padà lọ sí PDP yẹn. Ó mọ̀ pé òun ò lè wọlé. Labour, ta ló ń jẹ́ Labour Party?
Ah, ìbáwọn nu.
Ṣé o ṣe rí ibi tí igi wa fẹ́ wó sí ń sìn? Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ fún ọ̀jà wa o. Country la nídìí o lọ́wọ́ tá a wà yìí o. Nàìjíríà nídìí àti break o, tá a bá fẹ́ padà sí second slavery o. Torí tí Nàìjíríà bá continue ní 2023, ẹ sà, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí platform yìí o, àwọn ọmọ obìnrin Yorùbá tó jẹ́ ìyàwó ilé, wọ́n máa dó wọn ní ₦50 o, tí Nàìjíríà bá ti lè continue pẹ́rẹ́.
Ṣé kò tí rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Wàhálà ti bá wa gidi gan.
Ẹ mọ gbogbo ibi tí wọ́n ń gba gbọ́múlé láǹtà gbà máa ń wá network kí ẹ mọ tójú wọn ń rí.
Ṣe rí ọ̀rọ̀ yìí? Ṣe rí ọ̀rọ̀ yìí? Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe bó ṣe tọ́, bó ṣe yẹ. Ẹ bá wa sọ fáwọn èèyàn yín, àfẹ́ bò ní Yorùbá land yìí o.
Ah, mo ò ní dìbò kí ni, ẹ máa tara yín láwọn alátẹnujẹ of Africa.
Then ṣe ẹ̀dẹ̀ rí referendum olórí burúkú tó máa fẹ́ ṣe? British ló fún wọn lọ́gbọ́n pé kán lọ conduct referendum o. A lè win ní tá bá gba referendum o.
Ẹ̀sẹ̀ rí gbogbo èyí tó bá tiẹ̀ wáyé, ẹ gbàgbé tí àwọn tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ìlú, àwọn àgbààgbà Yorùbá bá pera wọn jọ, tí wọ́n bá gbé referendum wá, kò sí gbogbo ẹ tẹ́ bá bí ẹ̀ tá wà ń bẹ̀ ẹ kí wèrè kan wá lórí òun burú kọ́ mọ́ dìbò pa á lọ kó dì í.
Ta ló, ok, ta ló fẹ́ conduct referendum? Ẹ má bínú.
Ṣèbí gbangba làṣà ní Haúsá, ṣèbí gbangba là.
Ṣé Haúsá kọ́ ni? Hello, ṣe bá Haúsá ló fẹ́ conduct referendum fún yín?
Àwọn náà wọ́n tún wá bá conduct ẹ̀.
Ta la INEC?
Ok.
Ṣá INEC kọ́ ló máa conduct ni?
Wọ́n sàmà kà níbi tá a ti dìbò.
Ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n sì ti
Ìbò ta ló máa announce, ta ló máa announce yín?
Ẹjọ́ dìgbà náà.
Ìbò tó ní tìjú, ìbò tó ní tìjú tó ti kọ́kọ́ dì ní Nàìjíríà, ìbò tá a gbọ́n pé yìí tí tó ní tìjú ó nìbò MKO. Ṣé wọn ò dánù?
Ẹjọ́ dìgbà náà nà.
Ẹ sà, ẹ jọ, gbogbo ọmọ Yorùbá tó bá wà lórí platform, ẹ má jẹ́ kó lóṣèlú tàn wá o.
Àwọn ò ní ta kéde.
Yorùbá politician kan padà wálé o.
Àwọn ò ní.
Ẹ jọ, ẹ má tà wá sí second slavery o.
Àwọn wo lẹ̀ ń bá wí? Sáwọn ọmọ Yorùbá lẹ̀ ń bá wí? Èègbọ́n.
Àwọn ọmọ Yorùbá mú bá wí o.
Èègbọ́n, ẹ̀wọ̀n ó dùn dìbò tíyà ọdún 8 mi ọ̀bá jẹun, orí wọn ò ní í pé wọ́n ó tún dìbò. Àwọn tó bá ti fún lágolo gàrí kan, wọ́n tún ṣe, wọ́n ti tán.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, bí àwọn tó ń fight fún self determination, mo fi ọwọ́ sí, mo fara sí o pẹ̀lú àwọn family mi o. Tó bá possible, mo fi gbogbo ẹ̀mí mi gan lé lórí, torí àtúngbọ́dọ̀ ha tí generation yìí tó bá tún lose the opportunity ha, àwọn àwa generation tá a kú lẹ́sìn bọ̀tí ni wá o, ọmọ kọ̀ǹpútà ni wá o. Tí generation tó wà ńlẹ̀ ńsìn, ẹ̀yin bàbá ilẹ̀ dẹ̀ lè dìde fún, ẹ̀yin bàbá ilẹ̀ lè dìde fún. Tẹ́ ẹ bá ti lose generation yìí fún wa, ẹ sà, ẹlòmíì ò ní lè dúró ní bákólì ẹ̀ mọ́ láti lè yanjú wò ta. Ó dàbọ̀ sá o, ẹ kú ètò.
Ẹ ṣé gan ni, ẹ ṣé pọ̀.
Yorùbá nation, no going back. Country wa la fẹ́ o, ẹ jọ̀ọ́ o. 60 million people lè dá dúró o, 60 million people lè dá dúró o.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Tó bá jẹ́ pé kòló la máa jẹ ní Yorùbá land, ẹ̀jẹ̀ àjọ máa jẹ.
Mélòó ni Benin Republic? Israeli tó jẹ́ orílẹ̀-èdè ológo, gbogbo Israeli kò tó Ọ̀yọ́ State.
Tí n bá
Israeli kò tó Ọ̀yọ́ State.
Tí n bá dárú ibi tí mo ṣe kíní dé, tí n bá dárúkọ ìdílé tí mo ti wá, tí n bá dárúkọ ìlú tí mo ti wá, ká tó rẹ́ni méjì mẹ́ta lórí social media tẹ́wà yìí, wọ́n máa dárúkọ pé àwọn ọmọ bẹ̀, àwọn ọmọ bẹ̀. Ẹ wá dúró, àwọn Fúlàní tó ya jáde ní Lagos State, ibo náà ti fẹ́ mọ̀ lu wọn? Ibo náà fẹ́ mọ ibi tó ti wá? Àwọn tó ti fún ní license ẹ́. Irú orí burúkú wo nìyẹn?
Rádaràdà. Fúlàní ń ralẹ̀ lẹ́kọ̀ọ́, Ìgbò ń ralẹ̀ lẹ́kọ̀ọ́.
Àbẹ́ẹ̀rí ni.
Wọ́n ti rèkó tán, wọ́n sì dákẹ́, wọ́n ń wòran. Ẹ̀sùn ẹkún, ẹ̀sùn ẹ̀jẹ̀, ẹ̀sùn
Gbogbo wọn náà ti fún ní license, gbogbo wọn kàn lọ wọlé lóríṣiríṣiríṣiríṣi, kò sí nǹkan kan fún wa mọ́.
Gbogbo Òdúmọ̀tà, àwọn Ìgbò wọn tún ra gbogbo Òdúmọ̀tà báyìí. Rádaràdà. Ẹ ṣé gan ni.
Ẹ sà, ẹ sà.
Ẹ jẹ́ mi náà máa lọ, ẹ jẹ́ máa lọ. Ẹ̀wò ọ̀rọ̀ Yorùbá tẹ̀ ó ti pèsè jẹ́.